Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ilé box Kíní ilẹ̀ yẹn wọ́n tí ì gbé.
72 hours.
Mo wá filẹ̀, Wọ́n á ní tàwọn tó kù tán ti gbé.
Ilẹ̀ bo? Ilẹ̀ bo?
Mo wá ní jẹ́ kí n filẹ̀ náà. Gbà tí mo dẹ̀ mo
Ilẹ̀ ọ̀rọ̀ lẹ̀lẹ̀ ń sọ.
Ó la tún já sí báyìí.
So
So ẹ̀gbọ́n, ah, ó dìpọ̀. So nǹkan tá à ń sọ fún ara lè wà nìyẹn pé ìwọ tó mọ ibi táwọn pípọ̀ yẹn ti wọ́n ti ṣe nǹkan dé, wọ́n á kàn fi orúkọ ẹ, wọ́n á kàn fi rẹ́ rẹ ni, wọ́n á kàn àdìmọ́ ni. Gbogbo yín wọ́n á máa fojú kan wo gbogbo yín. Because the question is, why will Ada mention Arifa's name? Kí ló dé? Kí ló dé tó ṣe dárúkọ Westo? Ó ṣe jẹ́ orúkọ Arifa ló dá mọ́ Aries. That's why you need to talk to me. He needs to be careful. Kì í ṣe gbogbo platform, kì í ṣe gbogbo kíní nìyẹn máa ń tojú bọ̀. He needs to be really careful. If not, they will drag him o. Ẹ̀gbọ́n mi, òótọ́ mo sọ fún yín. Àná báyìí wọ́n sì drag mi torí mo lọ bẹ̀bẹ̀ ń pa torí ẹ̀ lọ́dọ̀ platform kìíní. Wọ́n drag mi pa pa. Torí Làgàtà yìí dẹ̀ ní ẹni bí ní Làgàtà. Mi ì ní sọ̀jù yẹn lọ, màá sọ̀rọ̀ tí Làgàtà.
Má tún dá wàhálà lẹ̀. Má tún dá wàhálà lẹ̀.
Kò sí wàhálà, gbogbo àwọn àpapọ̀ ìyanu àṣẹlẹ̀ ẹ bá ṣètò yìí lọ, ẹ̀gbọ́n mi.
Ọ̀rẹ́ tó ṣe jàre. Àǹtí Àbẹ̀ní. Àǹtí Àbẹ̀ní o. Àbẹ̀ní, Àbẹ̀ní. Ẹgbẹ́nu sí máìkì. Àǹtí Àbẹ̀ní. Ok. Prime. Báwo ni? Ọlọ́run á kún yọ ẹ́ nínú ìtàn kó ẹ sí i. Ọlọ́run á yọ ẹ́. Ọlọ́run á ṣíjú àánú wò ẹ́. Because wọ́n ti fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ara wọn rẹ́ra wọn láì ṣèwọ. Ọlọ́run á yọ ẹ́ ń bẹ̀. Kí ló dé tí gbogbo ẹ̀ mute? Ṣé everybody ti mute ni? Ẹ dẹ̀ fi péèjì mi lọ́rùn sílẹ̀ kẹ́ ẹ jẹ́ kó sinmi. Ẹ jẹ́ ń sinmi. Prime Boy sọ̀rọ̀ náà. Prime.
Let's power tap, everybody. Ẹ ká power tap. Ẹ ká power tap.
Wọ́n ti try lónìí.
Ó lágbára o.
Power tap yẹn lónìí, á tètè bẹ̀rẹ̀.
Honestly, ẹ bọ̀ ó dàbí pé dẹ́ flagging ẹ pọ̀. Ó lágbára. Èmi ò mọ̀ pé wọ́n ti ń fi justice for Mohbad ṣe yahoo báyìí o.
Ah, wọ́n ti ń yà wú o, wọ́n ti ń ya pépà o.
Bọ̀dá láti kò máa ń ṣe millions ní nǹkan tí York sọ ń sìn, Honourable York kò ń ṣe bílíọ̀nù mà ní mo gbọ́ yẹn àbí?
Bílíkísù ni.
Etí ń dùn mí.
Bílí ni Bílíkísù.
No wonder tí justice yìí ṣòro láti get.
Ìdí nìyẹn ó
Àṣé ẹ bọ́dá láti I with this mo ń sọ fún yín wípé lára wa tó ń wá, tá à ń sọ wípé a jọ ń wá justice for Mohbad yìí, ẹ má yẹ kí n tàn yín, wọ́n ń gbé igi dínà justice yẹn just because of Bilikisu tó ń expect nínú ẹ̀, just because of that billion billion of naira tí wọ́n ń fojú rí, tí wọ́n ń wò pé ó máa jẹ́ tiwọn lórí òkú ọmọ ọlọ́mọ.
Hold on, oníre. Ẹ bá a dá sí i, kí lẹ.
Ah, Brother Lati, kò yẹ kí gbogbo kinní yìí kó surprise yín náà. Gbogbo wọn tó kóra wọn jọ, a lot of them, wọ́n fi justice for Mohbad ṣe business ni. Ẹ dẹ̀ má bínú ibi ẹ̀mọ̀ ẹ̀pọ̀ tèmi straight forward ni. Ọ̀rọ̀ Arífá, ká má wà double standard nípa ẹ̀. Kí ló dé sí tó pé tó bá ti di ọ̀rọ̀ owó, orúkọ ẹ̀ máa ń fi bẹ́ẹ̀ yọ? I'm sorry to say, but it's the truth. Ẹ má try, ẹ má yẹ ká defend ẹ pé kò mọ̀ wọ́n ní láti bá sọ̀rọ̀.
Ẹnu ṣe jẹ́ jí ń gbọ́ tẹnu ẹ̀ náà.
Ó níbi tí wọ́n jọ sọ̀rọ̀ dé. Let's call a spade a spade.
Ṣì jẹ́ ń gbọ́ tẹnu ẹ̀ náà. Ṣì jẹ́ ń gbọ́ tẹnu ẹ̀ náà. Ó ti yẹ.
Okay, sir.
Ṣì jẹ́ ń gbọ́ tẹnu ẹ̀ yẹn náà. Ó máa sọ̀rọ̀ lọ, ó lè máa sọ̀rọ̀ lọ.
Ẹ ṣáà sì jẹ́ kí n.
So Business ni. Ẹ dẹ̀ má bínú, ẹ̀yin ọmọbìnrin tẹ wà lórí bíbà yìí, èmi náà tan mọ́bìnrin. Ó ṣe jẹ́ pé gbogbo àwọn ọmọbìnrin tó kóra wọn tí Larry Koko, Ada Universe, gbogbo wọn yẹn, ẹ̀yìn náà sẹ́ àká eric olè, gbogbo wọn, wọ́n ní mission láti wá gbá bàbá Mohbad. Ṣé lórí royalty yìí náà? Èló ní royalty? Ẹ ti gbogbo yìí ti wà nílùú òyìnbó for so many years, tẹ́ ẹ̀ lórí oko kó délé. Kí ló wá dé ìlú lórí yìí náà tó jẹ́ kí gbogbo wọn wá fúngun mọ́ yìí? Torí kò yé mi o, bọ̀dá Láti, kò yé mi o.
Ìyẹn ìtorí ẹ royalty yẹn ni ò jẹ́ ká Africa TV gan give up, kò give up.
Ṣé bàbá sign ìwé kankan pẹ̀lú wọn pé wọ́n bá ti
Ó mọ̀ kán bú wọn bú wọn báyìí, kán ní tìjú, wọn ò ní tìjú ẹyọ kan báyìí.
Ẹni sùúrù, ṣé kò ṣe pé bàbá ti lọ sign ìwé pẹ̀lú wọn? Torí kò yẹ kó le tó yìí. Èmi ò mọ bóyá ẹ máa já èmi sí o. Ṣé kò ṣe pé bàbá Africa TV àti kó gbogbo àwọn aries yẹn, ṣé kò ṣe pé bàbá ti lọ fọwọ́ síwèé pé tá a bá gba justice, iye tẹ máa gbà báyìí ní royalty? A ní láti ṣe investigation o.
Bàbá ò lè ṣe gbogbo yẹn, bàbá ò ṣe gbogbo yẹn, ó kàn wọ́n kàn máa ṣe.
Bọ́dá láti ókè, báwo ló ṣe fẹ́ gba royalty tó ń tí ò bá kí n ṣe pé Ẹ̀wọ̀n sign ìwé?
Èmi mọ̀. Èmi ò mọ bọ́ yẹn ń gba royalty, so mi ò wá after ẹ̀.
Ẹ̀hẹ́n, because kò ṣe wá.
Through lawyer àwọn náà ṣe máa gbà náà. Bàbá ò sign anything pẹ̀lú anybody.
When Mohbad just die.
Ṣùgbọ́n nǹkan York ti dá ẹ lóhùn, York ti wọ́n ní true lọ́ọ̀yà wọn náà ṣe máa gbà. Bàbá ò sign anything with anybody.
Torí ẹ̀ ni wọ́n ṣe ń fi lọ́ọ̀yà wọn
Ẹ o, bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ tó bá jẹ́ yẹn ni àlọ́ lọ́ọ̀yà.
JK International.
All right, sir. Ẹ ṣé, sir. Thank you, sir.
All right, o ṣé ọmọ tí.
Thank you.
JK ní sẹ́ẹ̀. JK ní sẹ́ẹ̀.
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ kankan lórí ti Arífá. Ṣẹ́rí mi ní màá fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin panelist àtẹ̀yin commenters, ẹ má jẹ́ ká ja àjàdíjú. Ẹ get, ẹ má jẹ́ ká ja àjàdíjú. Ṣẹ́rí
Wọ́n ní kẹ́ scream àǹtí Tẹ́ni, olórí ẹbí Tẹ́ni ọmọ ológo.
mo fẹ́ kẹ́ wá Bíbélì sọ nǹkan kan pé kíyàn wádìí òtítọ́ dájúdájú, kíyàn wádìí ọ̀rọ̀ dájúdájú, kó di eléyìí tó ń jẹ́ òtítọ́ mú kẹ́ tó nail. Ṣé mọ̀dí tí mo fi ń sọ kínní? Even Honourable York, I want to beg you to listen to this as well. You get? Ṣé rí, mo lọ bá èèyàn kan ṣe nǹkan kan níbì kan. Mo wà níbi tí mo ti ń ṣe nǹkan yẹn, ẹni yẹn ò mọ̀ wípé ti tòun ni mò ń ṣe kanlẹ̀kanlẹ̀.
Ẹ̀lọ́ ẹ̀gbọ́n mi.
Ẹni yẹn mi.
Onílé ọlọ́nà onílé.
Onílé ń gbọ́.
Yes ma, mo ń gbọ́. Yes ma.
Ọlọ́run àbá ọdún yín sí. God bless you, bàbá mi. Ẹ̀gbọ́n mi, Ọlọ́run tó ṣe ń lórí ẹbí, kò ń ṣe pé Ọlọ́run kàn wọ́n mọ̀ fún yín lórúkọ yẹn lásán. Ẹ ti kó àwa àbúrò àtàwọn àbúrò asínwín àtàwọn àbúrò wèrè àtàwọn àbúrò tẹ̀tẹ̀ ajábọ̀ àtọ̀gbà àtàwọn àwọn olófo àtàwọn ọmọ ológo, gbogbo wọn lọ́lọ́run dà sí agbada yín.
Ọgbà.
Caller kan pè some 3 or 4 days ago, mi ò rántí mọ́. Ẹni yẹn sọ wípé òun wà lórí live York, èmi náà dẹ̀ wà ń bẹ̀. Ẹni yẹn ní pé wọn ò drag Arífá, pé wọ́n ń correct Arífá ni in love, that all words tó ń sọ is actually coming or came from the place of love, pé tí wọ́n bá ní kán drag Arífá, ẹ̀gbọ́n mi, wàhálà ẹ̀pọ̀n yẹn á wọlé.
Ayọ̀.
Tá a bá drag Arífá, ẹ̀pọ̀n yẹn á gbóná.
Ẹ má drag ẹ.
Ẹ sáré, ẹ sáré kàbàkàbà náà. A ní drag Arífá torí a ní drag ọ̀rọ̀ yẹn máa dàbí ọ̀rọ̀ Naira Marley ni, with facts, ọ̀rọ̀ with evidences ni. Ṣùgbọ́n la ṣe wá ń sọ nísìnyí pé ibi tárífà ń lọ yẹn, Ada Universe is nothing but a scam. Ada Universe is not a good product, so kó má lọ bẹ̀.
Kí ló tiẹ̀ fẹ́ lọ ṣe ń bẹ̀ náà?
Torí kí ni a ti rò pé kò sí bí wọ́n ṣe máa rìn.
Ṣé nítorí owó ni?
Ẹ̀gbọ́n mi, ẹ máa gbọ́ mi. A ti rò pé kò sí bí wọ́n ṣe máa rìn fún Arífá kí orí kó má mì. Tí di ẹni bá dé ń rùn, tí dàgbàlagbà bá ń rùn, kò ń ṣe ẹnu ọmọdé ló tọ́ sẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ àwa la ṣe overlook Àrífà. But Àrífà bá kọ̀ tí ò bá jáwọ́ lọ́rọ̀ Ada Universe, ẹ̀gbọ́n mi, ẹ̀pọ̀n yẹn á gbóná o, ẹ̀ sáré kàbàkàbà, ẹ̀ pè wá tí àní gbọ́.
Ah, ayé mi, ẹ má yẹ kẹ́pọ̀n mi, ẹ má tí ẹ má drag ẹ.
God bless you, sir.
Ẹ má drag ẹ, ẹ má drag ẹ, not yet. Tẹ́bà tí ní ẹni bí mi ṣe máa ń jà hàn, ẹ rí i pé mi ò ń jà anyhow. Tó bá drag me, drag me, drag me, àsìkò tó bá lulẹ̀ ni máa jáde sí ẹ. Hàn. Ọmọ mi inú fracas bí ṣe máa ń lò nìyẹn. Time tó mo fẹ́ fi àpèjúwe kan Sọjí Ọlọ́wọ́ Gbọgbọrọ, ta ló mọ Sọjí Ọlọ́wọ́ Gbọgbọrọ lórí Facebook?
Àwa rèé o, ó dà nípò ti filẹ̀ gan.
Ẹ wọ́n ti filẹ̀.
Ó drag mi, ó máa ń fi mí pa á, ó máa ń fi mí pa á, tó yẹ pé àánú ara mi á dẹ̀ máa tún ṣera mi, àánú ara mi á máa ṣera mi, wọ́n rò pọ̀ dẹ̀ ni mi. Ẹ ló kọ́là mi.
Ẹ ló mi padà sí, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà.
Yes sir, ẹ jọ ẹ ọkọ̀ fẹ́ sọ kíní kan ní Mr. Arifa, wọ́n wà lórí platform kan ní àná, wọ́n béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ wọn. So mo kàn fẹ́ sọ so that anybody máa sọ pé wọ́n fẹ́ drag wọn. They should allow him to talk even if he's on your platform. Kó sọ tẹnu wọn. So he said that Ada Universe did not give him any money. Pé kò fún òun lówó, pé ìgbà tí wọ́n ti òun wọlé ìgbà yẹn ni ó dàbí ó wà lára àwọn tó assist òun tóun fi kúrò ní prison gbà yẹn, but pé ó kówó fóun kóun ṣe anything, pé kò fún òun ní ẹni owó kankan. Ó sọ pẹ̀lẹ́nu ẹnu ẹ̀ ní orí platform. So k'anybody má sọ pé wọ́n máa drag wọn. Ẹ jọ, ẹ ṣé, thank you.
Má tiẹ̀ pé jẹ́ ń pò ń gangan kó máa bọ̀.
Mo ti ń pè already, mo ti ń pè torí ẹni tèmi náà súnmọ́ ni mi dẹ̀ ní fẹ́ kó fi rẹ̀ sínú dọ̀tí, so jẹ́ kí n pè kó wá sórí bíbà yín sìn, kó jẹ́ ká wá yanjú ẹ̀, torí ẹni tíyàn bá nífẹ̀ẹ́, tíyàn bá rí pé nǹkan kan ń kùn, tíyàn bá lè dúró, ẹnìyàn ò wọ́ọ̀tí kíyàn dúró fún nìyẹn, so jẹ́ kí n pè.
Lagata, how are you? Prime boy, you are welcome.
Ìyá rọbọ ó pọ̀ yẹ̀yẹ̀ tuálé o, ọwọ́ kan fẹ́ràn èjì.
Ó pọ̀ o.
Good afternoon, sir. Good afternoon, everyone. Ẹ káàsán, sir.
Làgàtà, kí ló ṣe ẹ́? Kí ló dé tó attend program ẹ lé?
Program ni ẹ mọ ẹ̀jẹ̀ kúrò ní Zoom meeting níbi iṣẹ́ ni.
JK, thank you. JK, thank you.
JK International, International, JK.
JK.
Program òbí tó pè ẹ́ sí.
Ẹ jẹ́ àgbọ̀, ta ló ní voice? Ẹ gbọ́ voice, ẹ̀yin lẹ máa ń lọ. Ta ló ní voice? Ẹ̀yin lẹ dá ọmọ ẹ jẹ́ ń pè.
I'm calling you to tell you to continue, Tina. That's what I'm calling you. But I had you say to call me. I dey call you to tell you to go continue. Keep it up.
Later, no
Ta ló lè Prime boy, mute jọ. Ta ló ní voice yẹn jọ? Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i.
I'm calling you to tell you to continue, Tina.
That is Ada.
That's what I'm calling you for. Because I heard you say she dey call me. I dey call you to tell you to continue. Pico, just keep it up. Don't stop. Continue. If your hands are not clear, you go dey fear. But once your hands are clean, you will not fear. EFCC is involved. Report the foundation. Now, why are you making noise on social media? Are the EFCC not dey work for Nigeria again?
involved.
Are the TK foundation dey open overnight? For those of una wey dey say they take because of Mohbad go open foundation, that foundation was existing already before Mohbad died o.
Na lie.
And I did not want to bring foundation.
Mo jẹ́rìí àwọn àbúrò mi, wọ́n á tún
Now the lawyer said he wants a foundation that public cannot just come and hire him. Somebody has to stand. In case they did not pay, that the foundation will pay. And we took a risk to put that foundation. If the money not complete, the foundation is going to pay for it. If you don't know, let me tell you. For you to go back and destroy her, Tina, God is going to judge you. Finish. For you to open your mouth, destroy Ada Universe, Tina, God will judge you. Finish. If we are not, if we are fighting genuine if we are fighting genuine justice, God will help us. If we are not fighting it, let God punish us. But if we are fighting genuine justice and we will not eat money, God will judge all of you put together. I know the shake, oh, that means you don't know me. If you like Tina, go all the whole platform. Go from one to one. There's no problem. Just continue. They tell me, say, na Tina. I said, no, I said, Tina cannot do that. Tina, one of us, they fight for justice, can do this to us. What did we do? Nothing. So we not dey hide anything, no. If you don't know, let me tell you, we are not hiding anything, no. Everything is there. The statement of account that if I will bring today, I will call them. They will go and bring it. The lawyer is there. He will come out on live and talk.
Àrífà.
The lawyer will come to TikTok and talk. Ask any question, is there. The foundation has a lawyer. People that is working there, it's not me that is working there. I don't even touch the money. I don't even see the money. I mean, abroad. They are in Nigeria.
JK International.
How much did people put there? All the whole statement will come out today. So don't worry about
Anyway, mo ti pè Bọ́dà Láti, but he's not picking any of his line.
Come out. They will see how much you don't put for generation.
Má pè fún má worry, má.
Okay, sir.
If somebody tell you, Tina, that me, Ada, is not fighting for justice, Me, Ada is not fighting for justice. You sef go sit down and say, "Yes, I am not fighting."
Ta ló jẹ́ Tina?
All of una na dey now.
Èwo ni Tina? Èwo ni Tina?
Ó wà pẹ̀lú Adá tẹ́lẹ̀.
Ok.
Now dey tell me, "Put account number, put account number, our money never complete." Put account number.
Bọ̀dá Láti, Bọ̀dá Láti, Tina ni woman tí ó tó máa ń fún Ada ní owó, tó máa ń participate sí owó ńlá gidi yẹn.
You that the
Òun ni òun ló ń jẹ́ Tina.
Èmi ò tiẹ̀ mọ Adá, mi mọ wọn.
Put foundation account number. You still turn around.
Mo ṣe ń mọ̀ wọ́n sí.
Say I dey use am chop money. If I no put now, una dey quote. I don put account now. Una dey say put account number. Put the account number. Make we forget money for Sam. I will not go pay Sam. Foundation was existing before Mohbad.
Ẹ dọ́nà, why tẹ fi fẹ́ gba lọ́ọ̀yà lọ́nbí ẹ lẹ́yìn ọmọ ẹ, lẹ́yìn bàbá ọmọ? Ṣé bàbá ọmọ lẹ́jọ́ plan ẹ̀ ni? Ṣé wọ́n jọ plan ẹ̀ pẹ̀lú bàbá pé káwọn lọ gba lọ́ọ̀yà ni? Ẹ dẹ̀, why you crying more than bereaved? Why are you crying more than bereaved?
More than the bereaved.
More than the bereaved.
Ẹ fẹ̀rín tẹ, fẹ̀rín tẹ, fẹ̀rín tẹ.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Why are you crying more than the bereaved? Eh, why? Ẹ lọ gba lọ́ọ̀yà lẹ́dẹ̀ ń baṣẹ́ jẹ́ bí bàbá abájọ irú yìí ni ò jẹ́ kí iṣẹ́ bàbá yẹn yọ tá a máa drag legal team. Àṣẹ ilẹ̀ ló ń dáwọ́ ọ̀ràn, ẹ fẹ́ overthrow government. Ó yẹ kó arrest yín fún treason ni.
Mohbad kpai. I did not touch shishi in Mohbad's money.
Irọ́ ló pa.
And the Sam money na three times.
Ẹ dọ́nà now, York Daddy, nígbà táṣìírí tí wàá tún sìn, ta ló ní owó yẹn báyìí? Ta náà máa hand over owó fún?
Àti mọ̀, kò tí ì ṣe accountability, àti mọ̀.
Ah, ojú Mohbad máa rí tó wọ lọ́hùn. Ah, ah, ojú Mohbad máa rí tó.
Àti bàbá Mohbad náà, ojú bàbá yẹn náà rí tó.
No, Mohbad náà ló kú bàbá ẹ̀ sí gbogbo eléyìí. Tí ó bá sí Mohbad ni bàbá ò ní báwo la débi tá a dé. Ojú Mohbad máa rí tó o. Ọmọ yìí kí ńbo ló ti lọ pàdé àwọn enemy?
Bọ́dá Láti, ojú Mohbad ní lóòótọ́, you are right, because nígbà tó wà láyé, wọ́n lù wọ́n fi make owó. Nígbà tó kú, wọ́n tún gbókú ẹ̀ sínú ice block, wọ́n tún fi make owó.
I'm telling you.
Ojú Mohbad rí tó.
Ta lọmọ iṣẹ́? Níbo ló ti rí ogun yìí? Níbo lọmọ yìí ti ríru ogun yìí? Ogun yìí ti pọ̀ jù, ogun yìí ti pọ̀ jù. Ẹ bá ṣogun láyé nígbà tó wà láyé, nígbà tó tún kú tán, ẹ tún lọ gádà ara yín jọ. Ẹ kàn ń gádà ara yín jọ lórí àbòsí, lórí ọ̀tẹ̀, láti bà nǹkan ọmọ ọlọ́mọ jẹ́. Gbogbo wa la dẹ̀ bímọ. Ẹ ẹ̀ dẹ̀ lè ṣe tọ̀dọ̀ tiyín bẹ́ẹ̀. Ẹ ẹ̀ lè ṣe tọ̀dọ̀ tiyín bẹ́ẹ̀. Ẹ ẹ̀ dẹ̀ níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Bẹ́ẹ̀ ṣe máa gba owó, bẹ́ẹ̀ máa rí owó, bẹ́ẹ̀ máa kọ́ ilé, bẹ́ẹ̀ náà ṣe fẹ́ ra mọ́tò lẹ̀ ń lé lórí case ọmọ ọlọ́mọ. Abájọ lẹ ṣe máa ń bú àwa, àwo òjà, àwo ò ń ṣe dánjásì, àwo ò dánjásì, àbí?
Times they say we go pay am. We pay the first one, we pay the second one, e remain the last batch. That last batch, we go still pay am.
Mama T, kí ló ṣe network ẹ?
With your support, without your support. I don carry na person give me this video. I don see say I give all the old people. I go see say I give Victoria, give everybody, give Arifa, all of them go see am. Thank you. Continue, Tina. It's only God who can put somebody down. Unless the thing wey I dey do, I get motive.
Bad motive ló ní, ó ní good motive. Lagata, gbẹnu sí mike, kí lórí sọ sọ̀rọ̀ lẹ́yìn?
Sálàtì ṣẹ́wàpá, mo kí gbogbo panelists àti comment section. Really and truly, nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀, ó ti wà tipẹ́ díẹ̀. So one way or the other, wọ́n dẹ̀ ti fẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo orúkọ mi Làgàtà kọ̀ wà lẹ́fíwé, wọ́n ti fẹ́ fi orúkọ mi sáwọn nǹkan kan náà. But torí pé mo yẹn ṣe ń come out of money tí mo mọ̀ ni, so I will come back stronger. I'm still very much active in justice. I've not been opening my live show and nípa ọ̀rọ̀ yìí, gbàtà wa ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, Bó tẹ̀ jẹ́ pé àwọn kọ̀ọ̀kan ò fẹ́ dá sí i, lọ́nà àwọn ò fẹ́ sí lórí kọ́ mi ò ní dárúkọ wọn. But a ti pe ẹni tọ́rọ̀ ṣẹ̀ sí tó dẹ̀ jẹ́ Arífá tó jẹ́yàn wa. A tún gbọ́dọ̀ lose another soldier through pé wọ́n fẹ́ buy ẹ̀ to their side. As we all know that these people, they are trying to buy people, they are trying to convince people, they are trying to carry people to their side. Ó ti di ìjà division pé àwa kan justice, àwọn kan ṣe justice. And that is why we have to be very careful. Kò ń ṣe ìgbà míì la máa fi wo nǹkan tó gbóná fi ṣe nǹkan tó gbóná. We have to weigh both sides and try to understand that a lot of manipulation is going in this justice for Mohbad now. So èèyàn lè ní ulterior motive tẹ́lẹ̀, kó wá pàdé ẹni tó máa bá finá sí ulterior motive yẹn, kó wá di pé ó wá fẹ́ channel energy yẹn. And ìgbà tí àwa ṣe underground investigation, a rí pé ó dàbí pé wọ́n fẹ́ lọ Arífà sí side wọn láti persuade, máa lo òyìnbó yẹn fún. So we made phone call, and like I said to Arifa, if he's listening, I told him he's an adult, he can do whatever he likes, he can do whatever he wants, but tí ó bá fi lè jẹ́ pé ó fẹ́ wá pẹ̀lú àwọn Bankole and Smith àbí Ada Universe àbí nǹkan kan pé ó ń ṣiṣẹ́ fún wọn ni, I will just delete Arifa's number and I will block him and everybody will go their way. Tá bá ríra wa online, a máa kíra wa. Ó dẹ̀ ní irọ́, pé kò rí bẹ́ẹ̀, pé nǹkan báyìí, nǹkan báyìí ni wọ́n ṣàlàyé fóun, nǹkan nǹkan bẹ́ẹ̀. And really and truly, according to Arifa, he said he wanted to just find out certain things, and when he now said what he was told by Bankole and Smith, ah, mo rò pé okay, ó ní bó ṣe jẹ́ is a complete strategy to actually find one of the strong fighter in justice for Mohbad sí ọ̀dọ̀ wọn ni. Yes, nígbà tí Arifa ní issue tó wà ní the correctional center, a lot of people assisted. I assisted too. So
We do our possible best on this platform too. We try our
Of course. Yeah, I donated on this platform and I donated separately as well because he's a brother. So ẹni tí ó bá dẹ̀ ní ìrànlọ́wọ́ láti ṣèpá láti ìrànlọ́wọ́ ni ẹnìkejì èèyàn tí wọ́n lè ràn lọ́wọ́. So that they are saying that they sent money to Arifa when he was in Kini. I think, like the last caller said, that it is possible pé ìgbà tó wà ní irú situation bẹ́ẹ̀, àwọn èèyàn send owó sí i, wọ́n dẹ̀ fún lówó. So bọ̀ká ní pé ó gba owó mi separate o, ah, Arifa, you go collect o. But wáyé pé tìgbà tó wà nù bẹ̀ yẹn ni, it's fine. And he said no, pé ìgbà tó wà nù bẹ̀ yẹn ni, and I was aware of it. Nígbà tó kọ́kọ́ mú Arifa, I can boldly say that we were the one part of the structure group láti pe Bàdámù yìí wá ń gbà yẹn pé, ah, justice for Mohbad làwọn people yìí náà ń jà fún un, we have to try and help them get a lawyer for them and all of that. Jẹ́ pé àfibáyàwó ẹ̀ Arifa, ìyàwó Westo and all of that. So, and I know that nígbà yẹn, period yẹn, a ṣe rally ní UK. One of the representatives came to the demonstration and she said that I'd even reach out to Arifa and that is where I was aware that Ada Universe reached out to Arifa when he was in the correctional center. And when I spoke to Arifa, Arifa said yes, nígbà yẹn ni o, láti bẹ̀yẹn. And he said yes, pé mo ní ṣó mọ Ada Universe, ó ní ẹ pé àdéhùn mi fẹ́ confirm nǹkan tí woman yẹn sọ fún mi ní protest yẹn. So, and they said that they supported him there. They didn't tell me how much it was, but I just know that they said that they supported Arifa when he was there. So tó bá yẹ pé yẹn ni, yes na yẹn lè support anybody in period yẹn, but tó bá yẹ pé bóyá torí ẹ̀ Arifa ṣe wá fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé, Arifa jọ ọmọ ìyá mi, ibi tó ń lọ yẹn ó kó parun ni o, ọmọ ká ti sọ lẹ́yìn. So mi ì dẹ̀ ní sínú àwọn tó máa drag yẹ, but I can correct you. Tó bá dẹ̀ ló gbọ́ correction, kò sí wàhálà. Oníkálukú wa wà lórí ọwọ́ ẹ̀ ní nǹkan tó oníkálukú bá dẹ̀ rí a rí nínú justice for Mohbad yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń dúró, tẹ́ fi ń pa owó, tẹ́ fi ń make owó, pé owó tó jẹ́ pé owó ọ̀nà ẹ̀bùrú lẹ́ fi ń ṣe, ẹ máa fi gbá ìsàn wò ní ó guarantee, because bàbá tó bí ọmọ gan tó ní issue ẹ tí wọ́n á ń drag ẹ̀. York Daddy, mute o. So ṣe mọ̀, and tí ẹlẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ lẹ́bi, kò jẹ́ kó pẹ́ lórí ìkúnlẹ̀.
Tí ó bá ti mọ̀ pé òun ò mọ̀ pé báyìí ló ṣe ń lọ báyìí, ok, tó bá dẹ̀ ti mọ̀, yíṣẹ́ padà, kó padà sí on the track so that he will not be affected by it.
You won't be lost.
That is my advice for Arifa. So at the end of the day, tó bá gbọ́, tó bá yẹ pé lóòótọ́ kò sí any ulterior motive or bad intention or pé òun ti make up mind òun pé òun fẹ́ lọ bá àwọn people yẹn ó dẹ̀. And we asked him categorically yesterday, we was on the phone for almost 2 hours. Arifa, kí ni nǹkan tó rí ìṣe? Ó dẹ̀ ṣàlàyé sáì tọ́jú ẹ̀, and we both agreed that he will come out and he will apologize to everybody that are justice for Mohbad, that they misunderstood him, this, that, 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 that. And I asked him, "Was you working for these people?" He said no. He said, "Work for who? He's working for justice for Mohbad now." That yes, he made some investigation to go and dig out some things. That's why he went to Bankole and Smith there, there, there. And that somebody was asking him, when you were going to Bankole and Smith, did you tell Baba Mohbad? I don't think that question should come up. I don't need to tell Baba Mohbad whatever I'm doing, I want to do about justice for Mohbad, as long as I'm doing it the right way. Nígbà tá a fẹ́ lọ rí Tinubu ń jọ sí àṣà pé Baba Mohbad pé a fẹ́ lọ rí Tinubu, pé a fẹ́ lọ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún. So that one is not. But the most important thing is, where do you stand? If you want to be Oshaka, you be Oshaka. If you want to be Oshoko, you be Oshoko. Onílé ẹjọ́ mute. Yeah, if you want to be Oshoko, you be Oshoko. And there's no point, there's nothing bad in being Oshoko Oshoko or be Oshaka Oshaka. Ìwọ ló mọ ibi tó bá fẹ́ dúró sí. Àká náà dẹ̀ mọ ibi tó wà. Ó dẹ̀ sọ pé láíláí.
Ká dẹ̀ fi sáyé ẹ̀.
Ká dẹ̀ fi sáyé ẹ̀ bí àwọn kan for free. So at the end of the day, it's always good to come out. Kò sẹ́ni tó máa nàyàn tó yẹn kankan. Gbogbo àwọn tájọ bẹ̀rẹ̀ justice lé ní ìbúra àti I'm not surprised to see them on the other side. Tó dẹ̀ ń bú bàbá, tó ń sọ nǹkan against justice for Mohbad. We know all of them. We have all your, when we started, you drop a voice note, you drop a submission on a panel, there are screen record of all these things. Ó ṣòro èèyàn tẹ̀ jẹ́ pé èèyàn ibi, èèyàn burúkú ni, because ẹ mọ̀ ó tọ́ ọ̀rọ̀ láti bẹ̀rẹ̀. Ẹ wá jẹ́ káwọn èèyàn kan wá convince mind yín torí pé wọ́n fẹ́ gbé yín sí other side, torí pé ẹ wà relevant mọ́ láwọn ibì kan, and you have to join the bad. Kò sí báyé máa ń ṣe ìrìn àjò yìí tó ní sáwọn bad eggs, wọ́n pọ̀ dáadáa, but ẹ máa ṣe lọ. Ẹ̀yin kan tẹ̀lé máa ń sọ pé àwọn kan ò da yẹn, ẹ̀yin gangan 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 ni ò da, torí tí wọ́n bá bá mi tó bá ní, "Ah, oh, as I am, I am a man of integrity." Integrity yẹn gangan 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 ló ń lack. So ẹ̀yin tẹ́ ẹ̀ ń báyàn jẹ́ yẹn gangan, ó ní reason tẹ́ fi ń ṣe, torí pé ẹ̀yin gangan lẹ́ni ibi. But gbogbo nǹkan tó pamọ́ sí ojú Ọlọ́run, sójú èèyàn, gedere ló hàn sójú Ọlọ́run. So Arifa, my word of advice to you, we have spoken private and I will never drag you, you understand? Because I have once called you a brother, and until you now confirm to me that you are a prodigal brother, I will just walk away from you. I don't have to be the same way. The same way tó ń sọ pé Làgàtà ló gbé Yomi wá, Làgàtà ló gbé Yomi wá bíi láti disclaimer, disclaimer o. I believe that in justice for Mohbad, anything that I can do in my own way positively to echo justice for Mohbad, I will do it. The same way we are going around calling people to come to the demonstration in London and all of these things and all of that. So I saw him as an activist, and I don't know him from anywhere before, but I've watched, I've followed him on Instagram. I have friends that knows him, and I see what he does and all of that. And I just reached out to him. He was in London. "Yomi, can you come to the protest we are doing in London, since I saw your post about justice for Mohbad?" And it's because we needed voice of people that are celebrity, that have big followers, and I don't think I've done anything wrong. I have never ever used my platform to raise money for Yomi. I did not, I have never sent a naira to Yomi Foundation or anything like that. And I've never encouraged anybody to send money to him. So when I saw likes of other some people try to get closer to him when he first came out and all of that, yes, I taught him how to open TikTok, how to come online, how to that. And that's because I want him to come and use his voice to fight for justice for Mohbad. And we suggested to have a rally in Nigeria and all of that before some people now hijacked him. And at the time I was going to America, I was busy, I couldn't get in touch, and I was seeing that, okay, some people are Are working with him and all of that. And I just stepped back. So I was not involved in any more fighting for justice. It does not come easy. You have to involve in whatever way you can contribute. So I
Hold on.
Ẹ jọ, ta ló máa bọ́lẹ̀ fún Arífá?
Lagata.
Kéèyàn kan bá mi, ta ló fẹ́ bọ́lẹ̀ fún Arífá, ẹ jọ?
All right. Màá yanjú ẹ̀ sìn, màá yanjú ẹ̀. Má worry.
Ẹ jẹ́ ń bọ́lẹ̀, ṣé ẹ jẹ́ ń bọ́lẹ̀, ẹ jẹ́ kémi bọ́lẹ̀.
All right. Bánú sọ.
Ọlọ́run láti fẹ́.
Ṣẹ́wà.
Tó sà.
Ẹ wà ní ṣẹ́wà.
Yeah, ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ọ̀rọ̀ tí Àrífà tá à ń sọ yìí, bọ̀ kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ, ó fẹ́ pé mo ti miss àárín kan. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè enlighten mi kí la rí tàfi sọ pé ṣé a gbọ́ nǹkan kan pé Ada Universe fún Àrífà lówó ni? Ẹ má bínú sà.
Ibẹ̀ kò tiẹ̀ tí ì yé mi náà, I'm telling you. Kò yé.
Ok, ẹ jẹ́ kí mi ṣàlàyé wọn bá nǹkan tèmi rí mọ̀. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀ náà orí show la ti ń gbọ́ and a mọ̀ pé àwa tá a wà l'abroad, àwa opportune láti máa watch Àrífà late. Ìjọ tèmi mo kọ́kọ́ máa gbọ́ ọ̀rọ̀ pé Àrífà fẹ́ lọ sí ọ̀dọ̀ Bankole and Smith, that was few days after coroner tí Àrífà ṣe show, and he said he will reach out to them to ask them reason why tó fi jẹ́ pé petition wọn tó lọ gbé lọ sí high court, pé òun ló stall coroner inquest, pé are they for justice or against justice?
Arífá, ó yẹ send request.
That was the first time. Now, ó dẹ̀ make mention pé while he was being incarcerated, pé Ada's page or whatever it is, her foundation, actually were part of the people that helped him then. Ṣó ti yé yín sìn? So ẹlẹ́kejì tèmi wá rí mọ́ lórí ọ̀rọ̀ yẹn o, I think it should be 3 or 4 days ago, wọ́n stage show, wọ́n ní wọ́n ṣe show kan, wọ́n ní lady kan, kí n lè explain a little bit bó máa yé yín, wọ́n ní lady kan kàn ń já àwọn èèyàn bọ́ lórí ibi kan tó ti ṣe show, pé ìmọ̀ ẹ̀yìn gan owó já wọ́n lẹ̀. Wọ́n ní Adába lórúkọ lady yẹn. Mi ì really wo show yẹn, mo kàn já lu ibi tó ti ń sọ̀rọ̀ yẹn ni. Now, ibi tí mi ti wá gbọ́ ọ̀rọ̀ yẹn, orí péjì Mummy Joker backup ni. That was when Arifa was now giving them a feedback of nǹkan tó bá bọ̀ látọ̀dọ̀ àwọn Bankole and Smith. Tó ti yé yín sìn? And ṣé mo pé for Arifa to be able to reach Bankole and Smith, he has to go through Ada Tó ti yé yín sìn?
Necessary process. Ada.
So lórí ọ̀rọ̀ owó, kò ṣe owó, nǹkan tẹ́bi kọ̀ọ̀kan sọ lélẹ̀, because kí n tó kọ̀ lórí Mummy Joker backup page níjọ́ yẹn, mo gbọ́ tó ní kákọ̀ọ́sì àwọn wípé wọ́n máa dá owó. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Clearly.
Wọ́n ló fẹ́ dá owó fún Àrífà, pé àwọn kan ó kọ́kọ́ bẹ̀rẹ̀ kí pé kọ́ sọ kọ́ fún Àrífà lówó fún iṣẹ́ tó ń ṣe láti support ṣe fún gbogbo àwọn interview bíbí káàkiri. So ìgbà tó wá yá, àwọn kan wá suggest pé no, pé kọ́ má dá owó yẹn sínú account Àrífà straight, wípé kọ́ jẹ́ káwọn fi ẹnu kò pé ok, iye báyìí làwọn fẹ́ dá fún Àrífà, táwọn dá owó yẹn sínú account kan táwọn máa ń ṣe, báwọn ṣe máa ń ṣe lọ́dọ̀ àwọn, kọ́ dẹ̀ kó fún Àrífà. So lálẹ́ ẹjọ́ yẹn, wọ́n decide pé kán fún Àrífà ní 1 million. Ṣó ti yẹ yín sìn? Láti fi support ẹ̀. Now, ó ní àárín yóò ṣe wá yé èmi pé reason why kan fi wá fẹ́ fi drag Àrífà ń sìn pé wọ́n gbọ́ láti bìkan pé adákùn
Ṣé owó yẹn ṣé nǹkan tó ń try láti fàyọ ń sìn nísìn, ṣé owó tẹ̀ ń sọ yìí, ṣé láftà tí wọ́n release Àrífà láti correctional center ni?
Owó ilé, owó ìjẹrin ni eléyìí tí mo sọ yìí o. Àwọn ọmọ mi Jókè backup page, wọ́n làwọn ní kápọ̀tì àwọn táwọn máa assist àwọn èèyàn.
Yeah, àwọn coven.
Ipò àwọn mọ ara àwọn táwọn máa dá owó yẹn, ipò ohun àwọn káwọn gift Àrífà ní ₦1 million. Tèmi gbọ́mọ o lórí show yẹn. Ṣó ti yẹ yín sí? And màá fẹ́ caution Àrífà lóòótọ́, ká má tọra wa bra láti Àrífà máa fẹ́ need assistance because legal battle tó wà lọ́rùn ẹ̀ yìí sì yìí, ó bá ju agbára ẹ̀ lọ. He's gonna need help, but as a brother, kárífà má ṣe ẹsẹ̀ gbé, kó mọ irú ibi tó máa rìn sí, kó dẹ̀ mọ irú owó tó máa gbà. Ẹ ṣé sà.
Thank you very much. Now, Arifa ti wà ń bí. Onílé. Fẹ́ kó coordinate interview yẹn pẹ̀lú Arifa.
All right, sir. Ó dáa pé ó wà lórí call.
Láti lè clarify ara ẹ̀ mo tó bá lè go on.
All right. Arifa, you are welcome, my brother. Ẹ káàbọ̀, ẹ káàsán. Lórí àwọn ọ̀rọ̀ tó ń lọ tá à ń gbọ́ lórí ó ṣe owó kò ṣe owó, Ada Universe kò ṣe Ada Universe. Kí lẹ lè sọ fún wa? Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká gbọ́ side tiyín ní ẹ̀kúnrẹ́rẹ́ because you are our person and we are your person. So tá a bá ń gbọ́ nǹkan lọ́tún, tá a ń gbọ́ nǹkan lósì, tá a bá lè verify before joining them or staying away from them, kó má dàbí pé bóyá a ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ à ń side yín, or kó má dàbí pé bóyá a mọ nǹkan tó ṣẹlẹ̀, àwa náà wá ń tẹ̀lé wọn láti máa sọ̀sọkúsọ. So we would like to hear your own side. Ẹ mọ̀ pé lórí platform yìí, àwa tiyín, ẹ̀yin náà ti wa. So please, can we hear your side? Thank you.
Ah, ẹ káàsán bọ́ra ara sí.
Báwo?
Ẹ káàsán onílé And ẹ káàsán all around the world, all the panelists and commenters and everybody.
Báwo?
Well, èmi ti vow pé this particular matter, mo ò fẹ́ sọ anything nípa ẹ̀ mọ́, but bí mo ṣe rí call onílé, àwọn òbí mi dá o, ṣé máa ignore ẹ̀gbọ́n mi ṣá? Ṣé bọ̀dà làtí náà máa ń pè mí tí máa ignore ṣá? No, kò possible. But èmi ti vow pé mo ò fẹ́ sọ nǹkan kan pa matter ẹ̀ mọ́, but in as much.